Bá rí àwòrán orin táyà sí ojú screen, tá bá rí tán bá ti kọ́ ọmọ ṣe kọ́ ìtàn kọ 7755, àwa ní pé èwo ni seven? Ah, èwo ni seven ní gbogbo ẹ̀? So eléyìí tó jẹ́ seven ni, for example, eléyìí tí à ń wò lọ́wọ́lọ́wọ́ ẹ wá síbí. So ìdí guitar lélẹ̀, irin tán sọ ń bẹ̀, ó jẹ́ irin eléyìí ni, ó jẹ́ irin kẹta látòkè. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín, àwòrán yẹn máa ń dorí kodò ni. So àwòrán tá a máa ń rí lójú screen, ó máa ń dorí kodò ni. So irin kẹta látòkè. So ẹ wá ka ení, ení yẹn, then èjì, then number three lélẹ̀, then number four. So tó bá ti di number four, ẹ sún gbogbo ọwọ́ yẹn pátápátá wá báyìí. So number five, number six, number seven. So tó bá ti ní pé seven, so ẹ gbọ́wọ́ sórí eléyìí, seven, seven lélẹ̀, 7 7 5 5. Dúpẹ́ bàbá. Bá rí pé nọ́mbà yẹn ṣà ń change, ó ń change lójú screen, ó ń change. Bó bá ṣe ń change, ẹ máa máa ta. Bó bá ṣe ń change, ẹ máa máa ta. So bá ṣe máa ta títí nìyẹn tẹ máa fi play gbogbo orin yẹn tán. Kò jù bẹ́ẹ̀ lọ.